Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Naam, ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀kan nínú àwọn akọrin ilẹ̀ Yorùbá tó sọ sí àwọn àáfàá pé wọ́n ganu kalẹ̀ síta níbẹ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ náà, a rí mọ̀ wípé ọ̀rọ̀ yìí kìí sọ̀rọ̀ tó bá gbogbo àáfàá wí, torí pé gbogbo àáfàá kọ́ ló lọ síbi ìsìnkú ìyá rẹ̀, débi pé gbogbo àáfàá wa lọ ganu sí iwájú ilé rẹ̀. So àwọn tó lọ ọbẹ̀ náà ni ọ̀rọ̀ ní báwí. Ṣùgbọ́n àtàwọn tó lọ ọbẹ̀ àtàwọn tí ò lọ ọbẹ̀ ni wọ́n bọ́ síta, ni wọ́n ń sọ̀rọ̀ oríṣiríṣi, ẹlòmíín lérí, ẹlòmíín léka. Ẹ ó dá bẹ́ẹ̀ rí pé èrò nkálukú náà ni pé luhumul ulama masmum, tó pé tó ẹran àwọn àfa ìwọ ni, luhumul ulama masmuma, ẹran wọn ìwọ ni, kì í ṣe ohun téèyàn máa jẹ. Ó tọ́ ni, ó sì rí náà nìyí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àfa àtẹ jáde tẹ́ ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ wọ́n ń bú Ọlọ́run tó ń bú ànábì rẹ̀, ẹ wà ń lu ẹ̀ sọ̀rọ̀ o. La hawla wala quwwata illa billah. N tẹ́ ń sọ ni pé personality ti ń ju ti personality Ọlọ́run àtànábì lọ. Ǹjẹ́ wọ́n bú Ọlọ́run tí wọ́n ń bú ànábì, so n tẹ́ sọ ni pé ah, Ọlọ́run ò ṣe é gbèjà. Tọ́lọ́run ọba ṣe é gbèjà, ànábì tẹ́ ń jẹun rẹ̀, tẹ́ ń jọlá rẹ̀, ànábì ní ò tún ṣe é gbèjà. Wọ́n bọ́lọ̀ wọn bá ànábì ẹ̀ bẹ́ẹ̀ta, ẹ sọ̀rọ̀, ẹ dalẹ̀ rú, so kílẹ̀ ọ̀rọ̀ ẹ bọ́ta ńjọ́ náà. So wọ́n á fẹnu kan afá pẹ̀tọ́ àwọn afá àwọn ganúta, so ẹ wá bẹ́ẹ̀ta, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí soríṣiríṣi nǹkan. Lóòótọ́ kò dáa kán bá àfá, torí pé ẹran àfá ká jẹ lẹ́nu ìwọ ni, torí pé ìwọ lẹ́ran wọn, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ àfá tó dúró déédéé pẹ̀lú Allah subhanahu wa ta'ala. So ẹni ó bá jẹ́, Ọlọ́run ó béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, so yóò tẹ̀ lórí ẹ̀, kódà ó lè tẹ̀ lórí àrọ́mọdọ́mọ rẹ̀. Ṣùgbọ́n níjọ́ wọn ń bú Ọlọ́run, tí wọ́n ń bú ànábì sallallahu alaihi wasallam, gbogbo yín tẹ bọ́ta yẹ ẹ̀ bọ́ta ńjọ́ náà, kẹ wá gbèjà Ọlọ́run, kẹ wá gbèjà ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun, níbo lẹ́jẹ̀ ti rí ná? A lè gbèjà Ọlọ́run tẹ́ ẹ máa wí nílẹ̀ Yorùbá, níbo lẹ ti rí? Nínú tíra ọlọ́wà ṣebí Allah azza wa jalla sọ fún wa pé in tansurullah yansurukum wa yuthabbit aqdamakum. Ọlọ́run tẹ́ bá ń ran ẹ̀sìn Ọlọ́run bá ṣe, tẹ́ bá ń ran Ọlọ́run lọ́wọ́, tẹ́ ran Ọlọ́run sí, Ọlọ́run ọ̀ràn yín náà ṣe, yóò dẹ̀ fẹsẹ̀ yín rinlẹ̀. So ọ̀nà tá a gbà ran Ọlọ́run lọ́nà ní kárẹ́sìn rẹ̀ ṣe, kárẹ́sìn Ọlọ́run lọ́wọ́. So káwọn yẹn sọ ohun tí ò dá nípa Ọlọ́run, ká ṣe nẹ́fíù ẹ̀, ká kọ̀ pé rárá, eléyìí sì tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala. Wọ́n sọ ohun tí ò dá nípa ànábì, ká pé no, kò rí bẹ́ẹ̀. So ànábì ọ̀hún lẹ̀ sì ń jẹ, àbọ́lá ànábì kọ́ lẹ̀ ń jẹ, Alukurani lẹ̀ ń jẹ o. So ọlá ànábì lẹ̀ ń jẹ, ṣùgbọ́n ẹ lè gbèjọ Ọlọ́run, ẹ lè gbèjà ànábì, ṣùgbọ́n ẹ lè bẹ́ẹ̀ ta nígbà wọn fẹnu kan àwọn afá pa àwọn afá ganuta. Ìmọ̀ràn mi gbogbo àwọn tó jẹ́ àfáà ìpètò ń kálukú ọ̀lọ́ wáṣẹ́, ń kálukú ọ̀lọ́ níṣẹ́ tí ó máa ṣe. Wọ́n pé ńgbà wọn bá pè pé òde fìdáwù yá, yóò gba ìyìn lè fèyí tí ń ṣe yìí lẹ́yìn wá lọ bí fìdáwù kan, ẹ máa lọ. Fìdáwù náà ta jẹ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, nínú tíra ọlọ́wà náà, nínú tíra ọlọ́wà wọ́n fẹ́ ká júwe tíra rẹ̀, torí pé gbogbo àbúwáfù fiqh, gbogbo àwọn báàbù báàbù tí ń bẹ nínú tíra fíkìú tí gbogbo wájọ ọkà, àwọn tíra tá a jọ nílé ní, ẹ mú báàbù kan wá ń bẹ tó sọ̀rọ̀ nípa fìdá èyí tá à ń ṣe ni. A rí mọ̀ pé ilẹ̀ Yorùbá láti event ẹ̀, àwa la dálẹ̀. So látara kí òkèlè ọba lè pọ́n iná sí ni, kò sínú ṣẹ̀ríà, kò sínú Islam rárá. Fìdáwò tá à ń ṣe káàkiri kò sínú ṣẹ̀ríà Islam. So látara dín yẹn, so ká wá sọ di ojú iṣẹ́, kò sí wọn bí ká ṣàdúrà fókù tó kù bá kú, ṣùgbọ́n ká sọ pé tó ẹ̀ fìdáwò kan ń bẹ tá a gbọ́dọ̀ ṣe fókù yẹn, àbí tá a ṣe fún, tá a wàá sọ dẹ́sìn máwọn yẹn lọ́wọ́, rárá o, kò sínú ẹ̀sìn wa yìí o, kò sínú ẹ̀sìn o. So Ẹ jẹ́ kálukú wa ká ní ọ̀nà tó wọ́n gbà máa wọlé fún wa. Irú àbùkù yóò ní lè máa kàn wá, ẹnìkan ò ní lè máa lọ ganu sẹ́nu ọ̀nà olówó débi kí wọ́n máa wá fi bu. Tó bá sì ní pé ẹrú kan oní máa mú ní búgbẹ ẹrú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin àfáà, níjọ́ tí Wàsíù Àyìndé yìí, Alhaji Wàsíù Àyìndé Màsá one one, àbí níjọ́ tí Alhaji yìí, àbí Alhaji sáà ni tó náà tó ń kérò lọ Mọ́kà, tó tún ní àsàlátù Hizbullah, àbí so tí ń kérò lọ Mọ́kà, níjọ́ tí Alhaji yìí tó wọ́pẹ̀ bí ẹ̀ máa bẹ́ẹ̀ ta njọ́ ni, ẹ̀ máa bẹ́ẹ̀ ta kẹ́ sọ fún kẹ́ dá padà pé ohun tó ṣe é ni ó ti ní ìdí kó túbá síwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ó ti bùkátà kó tún wẹ̀wẹ̀ min jadid, ẹ̀ máa sọ bẹ́ẹ̀ fún. So torí pé àlámọ̀rí rẹ̀ ọkàn yín, bó bá ṣe rí ó ṣera rẹ̀, bó bá lè kú kó kú, kò sí ohun tó kàn yín pa tiẹ̀. So sí Islam tọ́lọ́run fi ran yín nìyí ní kẹrẹ́ ni tí ń wọgbó lọ, kẹ má da padà, kẹ má fà padà pé igbó lè tọ́ ń wọ̀ lọ ìké sọ́nà bẹ́ẹ̀ tí ẹ ní sin gbangba ẹ rí sí ń kọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ ta tẹ́ ń sọ̀rọ̀ yìí nísìn, ó dájú pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní kọ́ńtàtì pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n ń gbọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ lẹ́mú tẹ́ ń lò yìí nísìn tẹ́ ń fi ń sọ̀rọ̀ against ẹ̀. Kí ló dé ń gbó ṣeun tí ọ̀dáńjọ́ sí tí gbogbo yín yìí tẹ́ bẹ́ẹ̀ ta tẹ́ sọ̀rọ̀ kóun náà wá rí pé nǹkan máa dé, àṣehun tó ń ṣe yẹ ọ̀dá tó ń bá fẹ́ rálì kíámọ̀ lóòótọ́ o, tó ń fẹ́ wà lè Jánnà, tó ń fẹ́ sórí níwájú Ọlọ́run bá lè kí ọlá, ọ̀ràn yẹn ni kóun padà sórí Islam min jadid. Bẹ́ẹ̀ kẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ ṣe bẹ́ẹ̀, ara yín àtàpọ̀ ara yín lẹ̀ ń jà fún.